Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo yín là ń ṣọ́ o. Ogun State Government, Governor Dàpọ̀ Abíọ́dún àti gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ẹgbẹ́ tẹ́ wà ministry yẹn, gbogbo yín là ń ṣọ́, à ń ṣọ́ yín. Orí eléyìí la máa fi mọ̀ bóyá ẹ ṣe dáadáa bẹ́ẹ̀ ṣe dáadáa. Àwa kú máa sọ, èmi máa sọ tèmi. Máa yẹn ó gbọ́dọ̀ lọ at least ó kéré oṣù kan kó lọ sinmi lọ́hùn. Ìlàró ní ká bá wọn mú wọn wá, kọ́ wá kó wọn máwọn tó máa roko. Wọn ò ju 50 lọ, wọ́n ń roko. Ẹ kó àwọn máwọn tó máa roko lọ́nà láàró yẹn ní Yewa South, kọ́ wá roko ń bẹ̀, kọ́ lọ ṣiṣẹ́ ń bi ilé ọba, kọ́ lọ roko ń bẹ̀, ká ẹ wọ uniform fún wọn. Èmi fẹ́ rí uniform lọ́rùn bàbá yẹn o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, bàbá tó lu obìnrin bí ẹni fẹ́ pa yẹn, tó fẹ́ pààyàn yẹn, bàbá yẹn bá wa rán lọ sẹ́wọ̀n. Á lè jẹ́ lẹ́sìn fún gbogbo àwọn obìnrin, ọkùnrin tó kù. Ọkùnrin tó bá ń lu ìyàwó wọn á ti mọ̀ pé tíjọba tó bá ti mú wọn báyìí, ó ń lọ sẹ́wọ̀n nìyẹn. Ẹ̀yin aládùúgbò ní Ogun State, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe léyìí ná. Anybody tó bá ti tó ń lu ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọkùnrin tẹ́ bá ti tó ń lu obìnrin bẹ́ẹ̀, ẹ bá jù sórí social media. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ máa record wọn. Ẹ̀yin aládùúgbò, tẹ́ bá ti ń record wọn, a máa máa reward yín. Tó bá ti ń lọ ẹ̀wọ̀n, wọn nílò obìnrin mọ́ lórí pé ó fẹ́ fẹ́ yàwó. Ìyàwó ló fẹ́ fẹ́. Ṣé nígbà tó bá pààyàn tó ló fẹ́ fẹ́ yàwó? Ṣé ìgbà tó bá pààyàn? Ó ti sọ kóbìnrin káàró obìnrin gbóná pé ọkùnrin gbé bá a ṣe ní lábẹ́òkúta wa pé ara obìnrin gbóná tó káwọn obìnrin àti á sì ṣó para ń gbóná. Obìnrin tí ò bá ṣó para ń gbóná pọ́kùnrin gbéyàwó dé, obìnrin ò love ọkọ ẹ̀ nínà. Bọ́ tó bá love ẹ̀, kò sẹ́ni tó máa gbọ́ pé nǹkan di ẹ, àwọn méjì fẹ́ máa jẹ nǹkan tí ò ní fi akọ́kọ́ fi body sọ̀rọ̀. Tó bá dẹ̀ fi body sọ̀rọ̀, ẹ̀yin lẹ́ máa mọ bẹ́ẹ̀ ṣe máa mú wálẹ̀. Mi ò mọ bọ́kùnrin ṣe máa ń ṣe nǹkan, mi mọ bọ́kùnrin ṣe máa ń ṣe nǹkan. Ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, you want to take something away from your wife, ìyẹn ò mí pé kò máa ṣe báyìí. Ìgbà míì tó bá lọ fẹ́ gba nǹkan lọ́wọ́ obìnrin yẹn, obìnrin yẹn máa wèrè ló máa ṣe fún ẹ délẹ̀. Bóyá nǹkan tó ń da lérú ilé ìrù ní ìrù yẹn. If you want to take something from obìnrin ló gọ̀ jù. Ìwọ tó jẹ́ ọkọ yẹn, ó fẹ́ fẹ́ lòmí ilé, ó máa pè jókòó, ó máa ní nǹkan tó máa mú sí brain yẹn. Bọ̀ ńgbà tó bá ń gbé bọ̀ tó ń ṣe bí pé kí ló fẹ́ ṣẹlẹ̀, òun fi kú ṣeré ni. Ẹni tó fẹ́ bá yẹn gọ̀ǹgọ̀ máa ṣe wèrè fún ẹ. Irú ẹni tó tẹ̀ ti kù lẹ́sẹ̀ yẹn, èmi tó ẹ pé èyí gbọ́dọ̀ lu èmi bẹ́ẹ̀ yẹn o. Wàhálà kò ní rókò fi bá obìnrin yẹn sùn. Máa mẹ́sọ̀ máa gé jẹ, èmi máa fi àpá sí kinní yẹn. N tó fẹ́ wá jókòó tí mo fẹ́ rí, torí pé òun gbéyàn kan bò, ó wá fẹ́, ó fẹ́ ba ayé tèmi jẹ́, ó wá ń kùnà lẹ́sẹ̀ gbẹgbẹgbẹ báyẹn. Tí n bá dé yín mọ́ òkú ẹ̀, ó máa légbò, kò ní jiná, máa gẹ́gẹ́. Èèyàn máa kù mí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ torí ẹnìkan bọ̀ mí nígbà, tàbí kí n gẹ́gẹ́ lẹ́pọ̀n kí orópọ̀n kan kó sá wọlé. Nígbà orópọ̀n kan bá rẹ̀ ti lọ, ẹ̀rọ kan arúgbó, kí ló fẹ́ fi iṣẹ́? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ máa mú obìnrin, ẹ máa tàn, ẹ máa tàn, ẹ máa romance ẹ. You just, ẹ mọ̀, mo ti ṣe kíní ẹ̀ fún yín bíbá ẹ rí pé tẹ bá fún obìnrin, tẹ bá fún yàn lóyún gan, tẹ bá bímọ síta, find way tó ti lè sọ fún ìyàwó ẹ. Jókòó tẹ́lẹ̀ ìrìn ọ̀la mo kí n mà ẹ kújọ́ mẹ́ta wá bó ṣe máa fún pèyàwó ẹ̀ jókòó. You will speak to her in a way tó máa fi understand. There are ways to romance women, but tóbìnrin bá ti ń di pé kò you understand, tóbìnrin bá ti ń tó ti di pé ó ti ń rí pé ọkùnrin fẹ́ máa ṣe bákan sóhun, to be sincere, ó máa dìbínú pé à kí ló ń ṣe ẹ̀ náà? Ṣé èmi tí mo wá ṣe mọ̀ obìnrin, ṣó possible kọkùnrin rí obìnrin pẹ̀lú obìnrin? Ṣó possible? Kò possible náà. Inú ọkùnrin ò ní dùn, ọkùnrin ló máa ń bínú jù. So nǹpa tóbìnrin ò lè ṣerú ẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ gbé obìnrin wá yẹn in a way tó jẹ́ pé obìnrin ò ní bínú ni. Ta ló ń pelé ń bíbá ẹ̀? Kí ló ń ṣe léyìí? Mo ti block ẹ pé òun bíbá ẹ̀. Who is talking to you here? Ẹni tábà ti pè ń bíbá ẹ má wàá bí mi ò pè yín bí náà.
Ta ló ń sọ̀rọ̀? Ẹ wá, ẹ má wá sí orí platform mi. Àwa ń sọ̀rọ̀ pẹ̀lú kinní ni. You understand? You ṣẹ́mu tó bá ti bá obìnrin, tó bá yàwó ẹ̀ sọ̀rọ̀ in a way tó yẹ pé ó máa understand. Ó fún lóyún by mistake, ó ń bọ̀ nílé, kò bọ̀ nílé. There are ways to talk to women tóbìnrin máa understand, tí etí mi ò ní bá yín dá sí. Ìwọ àti ẹlẹ́jọ́ máa fa wàhálà inú ilé. Gbogbo nǹkan ló máa ṣe fi tẹ́ lọ́rùn. Tó bá yóò máa understand. You understand? Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ Christian yìí, bí mo jẹ́ Christian tó yẹ pé ní church wọ́n máa ní wọn ò níyàwó méjì, kọ́kọ́ máa lọ fún yàn kan lóyún, àbọ́kọ mi lọ fẹ́ yàn kan, ṣé mo fẹ́ pa ni? Mi ì lè torí ẹ̀kọ́. Ó ní nǹkan tó bá gbé wọlé fún mi, tó bá gbé sùúrù wọlé, ara máa jọ fi sùúrù jẹ́ ni. Ṣùgbọ́n tó bá gbé èṣù wọlé, wàláì máa èṣù yẹn á rí èṣù, èṣù gidi ni màá bá fi pò ó. Gbọ́ èṣù, gbogbo nǹkan kan lè máa bá obìnrin fi fa wàhálà. Ohun tó máa ń fa wàhálà nílé ẹlòmíì nìyẹn dọ̀la. Nígbà tó bá ti gbé èyí tó wà nílẹ̀, tó bá ti treat ẹ̀, tó ti treat ẹ̀ bí ìgbà tó yẹ pé she's nobody. Ẹ dẹ̀ mọ̀ pé èèyàn ọkùnrin tẹ́ǹgbà tó bá fẹ́ fẹ́yàwó mi lẹ́ máa parọ́ mọ́bìnrin tó wà nílé. Ṣẹ́ mọ̀ ìgbẹ́ iná máa ń parọ́. Wọ́n lè ní kó tọ́jú àwọn, wọ́n lè ní kó ṣe kinní kan, wọ́n lè ní kó tètè ṣe. Ẹ mọ̀ àwọn excuse tí ò wọ́ ọ̀tẹ̀, wọ́n máa nǹkan tí ò kàkún, wọ́n á bẹ̀rẹ̀ sí kàkún, wọ́n máa parọ́ mọ́, wọ́n á lọ bàjẹ́ lójú family. Obìnrin ò wá ní jẹ́ nǹkan kan. And ẹ dẹ̀ mọ̀ pé kinní kan máa ṣẹlẹ̀ láàrin family ọkọ àti ìyàwó. Family ọkọ tó bá like ìyàwó kò wọ́pọ̀ o. Tí ìyàwó kan bá wà nílé, family ọkọ tó bá máa like òun wọ́pọ̀. Immediately tó bá rí i pé ọkùnrin yẹn fẹ́ fẹ́ ìyàwó mi bá, wọ́n á lọ make friend pẹ̀lú ìyàwó tó ṣẹ̀fẹ́ yẹn láti lè fi pẹ́pẹ́ ìyálé. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Wọ́n máa ń ṣe dáadáa. Wọ́n á mọ̀ wọ́n á lọ, bóyá obìnrin yẹn lówó lọ́wọ́ o, bóyá kò lówó lọ́wọ́ o. Ṣẹ́rí tó ń bọ̀ yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ kàn fẹ́ banú ẹ̀jẹ̀ èyí tó wà ní ẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ banú ẹ̀jẹ̀. Wọ́n máa gbọ́ ìyọkọ́ máa ní ẹ̀yìn ẹ̀ mo wà, àbúrò ọkọ máa ní ẹ̀yìn ẹ̀ mo wà, eléyìí máa àwọn ọ̀rẹ́ ọkọ máa ní kíni. Ìgbà náà máa rí mistake ìyá tó wà ẹ, obìnrin tó wà lé yẹn. Kóbìnrin tó wà lé kó dà bí egbin, wàláì wọ́n á condemn ẹ̀ torí pé wọ́n fẹ́ fẹ́ ẹlòmíì. You understand? So ìwọ tó bá dẹ̀ ti jẹ́ pé o mọ̀ pé ẹ wò ẹrú ẹ̀ ní ìsán ní it has happened to me before. Wàláì ó ní Aminat kìíní kan sọ lórí TikTok. To be sincere, àwọn obìnrin tó bá rí pé ọkùnrin yẹn ò ready àti fi sílẹ̀, I always tell you, obìnrin gbọ́dọ̀ máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́ ẹ̀, kó face business ẹ̀, jẹ́ kí brain yẹn kó wà lórí business ẹ̀, kó dẹ̀ máa tọ́jú àwọn ọmọ ẹ̀, because wọ́n á máa wọlé pé anytime àwọn tó jẹ́ pé àwọn tó ń jòjìṣẹ́ Ọlọ́run tó ń pè ní pásọ̀ gan wáyé tán ọkùnrin, àìmọye pásọ̀ tó bímọ síta tí ẹ pé àwọn ìyàwó wọn ò gbọdọ̀ sọ. Àìmọye pásítọ̀ tó bímọ síta tó jẹ́ pé wọ́n máa sọ pé torí iṣẹ́ ìránṣẹ́, torí iṣẹ́ tó ń gbà, wọn ò gbọdọ̀ sọ. Àìmọye wọn, àìmọye wọn. Ṣé ẹ mọ̀ irú ìdájọ́ kíní kò sí lọ́rọ̀ rọ́ àwa báyìí? Àìmọye ẹlòmíì tó yẹ pé máa rò pé ìjọsọ Olúwa kíní kan kíní kan, tó jẹ́ pé wọ́n dọ̀tí ju àwọn tí wọn ò gba Kristi lọ. Torí ẹ irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, to be sincere, mo hate, I hate wife beater. I hate wife beater. Mo hate wọn, mo hate wọn with passion ni. Kò yẹ kó ọkùnrin wà kó máa lu obìnrin. Kí ló ń lu obìnrin fún? Kí ló obìnrin yẹn, kí ló ń lu fún? Even ká ló ká pẹ̀lú ọkùnrin gan ni. Ẹ jẹ́ kí kálukú rìnrìn ẹ̀, kí kálukú lọ́ ń lọ ẹ̀, jẹ́ kó kúrò nínú ilé ẹ̀. Ṣé tóbìnrin bá wà àtọkùnrin tó bá yín, ṣé ó máa lù á bẹ̀rẹ̀ sí lù wọ̀ náà? Kó ń ṣẹ̀ mọ́, just let the person go. You understand? Kí kálukú wà kẹ́ lọ, kẹ́ fira yín lẹ̀ pẹ̀lú àlàáfíà ju kẹ́ máa lura yín, kẹ́ máa gbára yín lẹ́sẹ̀. Ó lu màmá yẹn gan. Ká ní kí n gbérú àdúgbò wọn ni, má yẹn máa gé jẹ. Tí bá ru fídíò yẹn, ká nírú àdúgbò yẹn mò ń gbé má yẹn, ká nírú àdúgbò yẹn lèmi ń gbé, máa kó àwọn àdúgbò wọn máa lù, á máa lù ú. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ lè máa ń ṣe. Mo ráyè gan, á máa lù ú. Torí ìgbà bá sọ pé nǹkan tẹ́ ṣe yẹn ò dáa, tó bá fẹ́ bẹ̀ sàn ibi tó ó yá kó wọn lẹ́, wọ́n máa lù ú àdèmàdé station. Àwọn orúkọ bẹ́ẹ̀ lè máa ń like tí mo ti ní proof lọ́wọ́. Ẹ wò náà, ẹ bó ṣe lu ìyàwó ẹ̀. Wọ́n wá lè sọ wá pé nǹkan tá a ṣe ò dáa o.
Ṣùgbọ́n àwọn máa dápà sí lára. Oyún gbọ́dọ̀ bá mi dọ́rọ̀ wò ládùúgbò bíi tí mò ń gbé. Wàá lu obìnrin bẹ́ẹ̀ yẹn, wàá lu obìnrin bẹ́ẹ̀ yẹn, wàá lu obìnrin kí n rí ẹ bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ẹlòmíì, ọkọ àti àtọ́ máa ń jàbà tí bá ti rán ládùúgbò, wọ́n máa ń dá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá ti ó yá, àdè máa parí ẹ̀, a máa yanjú ẹ̀. Èyí tó bá jẹ́ kínní, a máa yanjú ẹ̀. Tó bá gba pé ká fúnra wa lówó kí kálukú máa lọ́n lọ, ẹ máa jà, ẹ ṣá máa. I do that. Kó wá máa lu obìnrin, kó lu obìnrin. Ìjọ tí wọn kan tó fẹ́ ṣe ládùúgbò wa tó ní obìnrin yẹn, wọ́n jọ parí lóde. Mo ní tó o bá fọwọ́ kàn, mo fi Ọlọ́run búra, wọ́n á lù ẹ́ ṣe léṣe bíbà. Tọwọ́ ẹ̀ bá kan wúmà yẹn, wọ́n máa lù ẹ́ níbí. Ó dẹ̀ mọ̀ pé tírúwa bá pe iṣẹ́, wọn máa lòun lóòótọ́. Ó jẹ́ ń tì wá ni. Tó bá ti fọ́ ọkàn, wọ́n máa lù ẹ́. You don't beat women for what? Kí ló fẹ́ ṣe fún ẹ? Ẹ̀yin tẹ́ ti wá bí ọmọ àgbàlagbà, ẹ máa dúpẹ́ pàwọ̀ sí ládùúgbò yìí. Irú àwa àgbòde gbà báyìí tàbá aládùúgbò yín, dádì, ẹ̀yin ọmọ tẹ́wàá ń lo òyìnbó yẹn àti dápàlẹ́ dáadáa bàbá yín lórí orí àtijọba ẹ̀ torí àmì ìṣọ̀pá náà ṣe tiwa fún un pé máa gbé dé station nìyẹn. Lórúkọ Jésù, ojú òní tì èmi lọ lẹ́yìn tèmi o. Ẹ ní dààmú lágbára Ọlọ́run, ẹ ní dààmú. Ojú òní tèmi àti yín, a máa ráàánú gbà. Tó bá di lọ́la, mo tún máa já ọjà mi bíbá lọ́la. Ṣe mọ̀ àwa Ọlọ́run ti ṣe. Ah, jọba mi fi sí, Ọlọ́run ti ṣe níbí ìbáyìí lójoojúmọ́ náà máa jọ́jà ni. Oúnjẹ oúnjẹ ee kó bẹ́ẹ̀. Ní gbogbo àgbáyé náà ti ń gbọ́ sọ́ọ̀ṣẹ̀ bẹ̀. Ah. Kẹ̀ǹgẹ́ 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 yéé kó bẹ́ẹ̀. Give them. Ẹ̀rọ ọjà mi, wọ́n ti gbé wá, wọ́n ti gbé wá.
Jáde ṣẹlẹ̀ sọ, rédèrèdè ṣẹlẹ̀ sọ, mọ́tímọ́tí ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà. Especially láàrin àwọn akátá. Lórí akátá wà sọ fọ́kọ rẹ̀ ní ìbò. Ọ̀rẹ́ bá sọ fún ọ̀rẹ́ lọ́kùnrin. Bàbá gbọ́dọ̀ láì gbọ́ ọmọ oṣù lẹ́ẹ̀mọ́. Bọ́kọ̀ bàbá bẹ̀rẹ̀ máa lò fún àbíyọ̀. Ìyá ò lè ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà wa. Kò tí ẹ tó yàgò ní ilẹ̀ Yorùbá tí a.
Máyà bọ̀lọ̀ kó bẹ́ẹ̀. Máyà bọ̀lọ̀.
Bàbá bàbá mi wọ́n máa ìjàbọ̀ tó bá wá.
Ah. Kó bẹ́ẹ̀. Gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́.
Bàbá bàbá mi wọ́n máa ìjàbọ̀ tó bá wá. Jamaica sọ pé bẹ́ẹ̀ ẹ̀ l'Amẹ́ríkà o.
Amẹ́ríkà junction wà lágbọ́ ti kú yọ o.
Ìjàbọ̀ ò bá sá. Ó dàbí ìgbàlẹ̀ o, jàbọ̀ láti ní. Jàbọ̀ láti lọ́kọ́ náà. Wọ́n yà wá náà mi fi gbà kàkà. Alábí náà rẹ̀ òkú.
Give them.
Amẹ́ríkà ní ìsàmọ̀ràn kúnlé bàjá àbá. Màṣẹ́ pẹ́lẹ́ wà náà ní ìdòdò sí. Ọ̀ṣọ́ ibú wa lọ́jẹ̀ ìyá àdúgbò o. Ẹ̀yìn tẹ́ náà wà dọ́là ẹ̀sùn ọjọ́.
Kẹ̀ǹgẹ́ ẹ̀yin tẹ̀ ń bá wa rajà iṣẹ́ o. Èèyàn kan ní ó ní, "I just came back from prison after 29 years." Ó dà pé lamẹ́ríkà nìyẹn.
Amẹ́ríkà
Lórí obìnrin nìyẹn, lórí pé ó lu obìnrin. Ẹni yẹn repeat ẹ̀. Prince Charles 8877. Ó lóun ṣe kúrò lẹ́wọ̀n after 29 years.
Fuji music ẹ ò rí pọ́pọ́ tí sún.
Ẹ lórí ọjà yẹn rí pọ́pọ́n ti sún. Ọpọ́n yẹn ti sún gan. Ó ní kọjá ẹ̀. Èló ń ṣe ìdọ̀rùn mi? Èló ń ṣe ní?
Fuji music pọ́pọ́ tí sún.
14,000. Eléyìí 12,000.
Olúwa tó balùbáríkà sí
Ẹ ò rí pọ́pọ́. Lórí ìrìn àjò China yìí, ẹ ò rí pọ́pọ́ ti sún.
Àlùbáríkà sí.
Kó bẹ́ẹ̀. Ẹ lọ́ bá ń gbé tú omi wá, ó dàrọ̀. Ẹ bá ń gbé tú omi o. Ó dàrọ̀. Mo ti lọ ilé. Ẹ bá ń gbé tú omi.